Ìwà tẹ́gbọ́n máa lọ máa taṣọ àgbàmọ́lẹ̀ kiri ni ẹ máa fẹnu kó jápìn. Èyí lọ́jọ́ sí ni mi ìyá ẹgbẹ́ wọn.
Àǹtí, ẹ jọ̀ọ́, ẹ bá mi pè é jáde, ara ni mí.
Ara ni.
Ẹ dákun.
Ẹ lọ lo paracetamol. Mi ò ṣàǹtí. Ẹ wá
Ọpọlọ rẹ ti lọ ni. Ebe ìyẹn ẹlẹ́ran ara làwọn tó ń wò lórí ìjókòó yìí. Wọ́n wá ń bẹ̀ ọ́. Ìwọ kọ́ máa fìgbà tí n sá ti sin kà sí ọlọ́pọlọ. Olú ló sì mọ jà fún network.
Ọ̀ bí ẹ dá. Gbọ́kọ́ yín kẹ̀kẹ́.
Wọ́n ní pé kó mi.
Ẹ get out.
Wọ́n ní get out.
Get out.
Hey.
Jẹ́ ẹ má bá wọn jẹ́, bá mi bẹ̀ wọ́n.
Ẹ jẹ́ kó bá mi jà. Ẹ jẹ́ kó bá mi jà. Ṣé ni mo ṣe rí mi fín?
Hey, look straight into my eyes and tell me you are just joking.
I don't talk to olójú náà gọ̀dọ̀ bí ẹyin lanta. You don't talk to me because I'm not talking to you.
Can't you have a feelings of human being? They are going through pains.
My brother, if they are going through pain, they should take analgesic.
Pains.
Paracetamol is good for the body.
Orí ẹ̀ ló dàrú. Èyí ṣe Elédùmarè o. Oní ká máa bẹ̀ ọ́. Ṣé wọ́n lọ níbí ni?
Olódùmarè ló máa ń gbẹ̀bẹ̀.
Uncle, ẹ bá ń bẹ̀ wọ́n ni.
Èèyàn ni mí, mi ò dẹ̀ lè máa fi gagbága pẹ̀lú Olódùmarè. Yes.
Náà jẹ́ wá gbé ọ débẹ̀. Nígbà táwọn ẹni èèyàn alẹ́ran ara táwọn ń bẹ̀ ọ́, èèyàn wà nù nira báyìí, ó sì kọ̀, ó sì máa wọn fa wàhálà. Ṣé wàhálà ò ń sún wọ ni?
Ẹ ṣé wọ́n sì di general because of ẹ pé kò sí bẹ́ẹ̀ dì mọ́?
Ṣé general wà níbí ni?
Ẹ kí ni bí?
Sẹ́ni ti tán lẹ̀ ni. Tí bá sún wọn ń fọ ìtẹ́ o.
Ẹgbẹ́ kan yín kẹ̀kẹ́.
Ẹ lè gbé kọ́
Ẹ kó tó ní pé mi àti ẹ̀gbọ́n àjà kọ́kọ́ bọ́ta náà.
Wọ́n lè bọ́ta.
Wọ́n jẹ́ kí n wọnú ẹ̀ jáde o.
Ee, kí ló ń sẹ̀yìn méjèèjì báyìí? Níwájú àwọn àlejò náà lẹ ti ń ṣe yánmayànmá báyìí.
Kí ló kọ́ ẹ̀?
Ẹ má bínú o, ṣé bójú yín gbogbo rẹ̀ ṣe? Ẹni yí ara ni wọ́n. Ẹ wo tó wà tẹ̀ wá wo tọkọ, bóyá wo àti wọn ti jọ ní nǹkan kan papọ̀ rí ń ta, tínú bí ọ sí wọn tó fẹ́ fi ìyá rẹ̀ jẹ wọ́n. Wo ti ìyàwó rẹ̀ tó wo bó ṣe ń ṣe.
Àǹtí, ojú mi ni kẹ́ wò ó dẹ̀ máa fún ẹ̀ mọ̀ kọ́ ṣẹlẹ̀ tí ìyá bá ti lè rí ọkọ mi, máa fún yín 5,000.
Ẹ kílẹ̀ wí, kílẹ̀ wí.
Ẹ fi tí.
Ẹ ti rí wọn, ẹ máa bọ̀, ẹ gbé.
Jọ̀dí mọ́lẹ̀, ṣé ò ya wèrè?
Kí ló dé?
Ọjọ́ wo ló bẹ̀rẹ̀ sí ní consult àbí consultant àbí kí la máa pè, ṣé ò sin wí?
Ó ní ẹ̀ ò pé ni.
Are you normal?
Wọ́n fẹ́ tì mí ṣubú.
Ṣẹ́jẹ̀ wà ní playing ground ni.
Sórí rẹ pé.
Why you body
Ẹ sórí rẹ pé sá.
Ẹ jọ.
Sórí rẹ pé.
Ẹ fúnra yín ní tọ́fọ́. Ẹ jọ torí Ọlọ́run.
Irú báńkì ọ̀pọ̀ olórí burúkú wo ni wọ́n náà sí? Ta ló sọ fún ọ párúgbó ni mí?
Ẹgbẹ́ ọkọ yín kẹ jáde sá.
Ẹ má bá wọn jà, máa sọ di 10,000. Ẹ má bá wọn jà.
Ẹ mú 3,000 wá.
10,000.
Ẹ mú 3,000.
Kọfí 3,000.
Ó lè
Ọmọ tálíkà, ọmọ aláìní.
Gbẹ́nu sọ̀rọ̀, ìwọ ló ní iṣẹ́.
Ó lè fi iṣẹ́ ìṣorí rẹ̀. Iṣẹ́ ìfọ́ ẹ̀ ò lè fi ṣe orí rẹ̀.
Jẹ́ ká gbé wọn.
Sọ̀sọ̀ rẹ ni tó ti
Èèyàn jágèlè mọ́ rí bí wèrè báyìí, ó sì ń bá sọ̀rọ̀.
500. Ẹgbẹ́ patient.
Káàṣì wà lápò.
Ọkú ẹ̀yin náà, kí ló dé táyìn náà lọ sí ọkùnrin sọkùnrin? Ó lọ sí ọkùnrin tó rún yín gbẹ̀yìn.
Wọn legalize gay. Ẹ gbọ́.
Tọrọ méjì sí yín nù yìí.
Ẹgbẹ́ patient wọlé.
Ẹ break record, ẹ̀yin lẹ́kọ̀ọ́ bí mọ́nú gbogbo àgbáyé tó jọ ọkùnrin. Ẹ rọra o. Sáró ni wọ́n ni. Ṣé wọ́n dé wíìgì?
Wọ́n máa gbé wọn lẹ́ padà wá ń bí ẹ wá. Mo lè ní kó dá wọn padà o.
Ẹ má bínú, ẹjọ́ torí Ọlọ́run.
Ẹ má kọ́ fún. Ẹ má kọ́ fún. Ẹ má kọ́ fún.